الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا
Ọlọ́run bá pé gbogbo mùmínì òdodo.
كتب عليكم الصيام.
A ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí.
كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Gẹ́gẹ́ bá ti ṣe ṣe lé àwọn tó ṣáájú yín lórí, la'allakum tattaqun. Bóyá ẹ sákan Ọlọ́run, ẹ jẹ́ ẹni tí ó máa sákan Ọlọ́run. Àwọn èèyàn wò pé kí lẹ́ à ń pààrà súra, à ń pààrà áyà yìí. Ọ́ kí ló dé?
Ló dé bẹ́ẹ̀ tá ń para súrà yìí, tá ń para áyà yìí?
Ṣé àwárí nǹkan kan sọ ní ọ̀wù? Àárí sọ.
Àárí sọ.
Torí wípé áyà tá ń pààrà yìí,
Áyà tá ń para yìí,
inú àwẹ̀ yìí náà la wà.
Nínú àwẹ̀ yìí náà la wà.
Gbogbo èyí tá ti gbọ́ lọ́dọọdún tá ń gbọ́ tá ń pa ti sẹ́gbẹ́ kan, ó yẹ tún mú mi ìlú tuntun, jẹ́ agbọ́ tuntun. Kò jẹ́ ká mọ iyì àwẹ̀, kò jẹ́ ká tẹ̀lé àwẹ̀ ní táwẹ̀ fi tó fẹ́ ṣe fún wa, àtẹ̀lé. Tuntun tá ń gbọ́ yẹn, ó ń jẹ́ ká pa ìmíìtì, ó ń jẹ́ kí tuntun míì tán bá ń gbé wọlé, Àwọn nǹkan míì tí wọ́n ń gbé wọlé tí ò ń ṣara Islam, à ń gbà. Ẹ̀yìn la'allakum tattaqun, Al-Qur'ani lélẹ̀. Nígbà tẹ́nìkan bá dé tí ó rí pé rárá, ẹgbẹ́ Kùránì tì, fíkíù dẹ̀lílì ló kàn, làwọn èèyàn bá sáré síbẹ̀, fíkíù dẹ̀lílì. Níbo ni Imam Shafi, Maliki wà, Hanafi wà, Abu Hanifa, níbo ni wọ́n wà? Ṣáwọn èèyàn ò ní fíkíù dẹ̀lílì? Gbogbo owó bá gbọ́n lọ́bẹ̀ ìgbẹ́ àà fahmul kitab wa sunna, ẹ̀ka gbá Kùránì yé àti sunna. Ṣáwọn Imam Shafi, Imam Abu Hanifa, Maliki, Shafi, Hanbali, ṣé wọ́n mọ̀ nǹkan tá ń wí?
Gbogbo ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti lọ, wọ́n ti ṣáájú wa, táwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn gbọ́ Kùránì dé kọ́kọ́ yé ní kí wọ́n wá sọ fún wa pé tó bọ́ síbi dídùn délé ibẹ̀ ní kẹfẹ́ pa Kùránì tì, ìta gbélé ìkẹgbẹ́ wa táwọn ò gbọ́ yé débẹ̀ ni.
Kí ló ń jẹ́ fíkíù dẹ̀líl?
Kí wá ló ń jẹ́ fíkú délé?
Àwọn nìkan ni wọ́n mọ̀.
Àwọn nìkan ni wọ́n mọ̀ ọ́n.
Gbogbo àwọn àìmọ̀ tá a sọ yìí,
Gbogbo àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a wí wọ̀nyí, wọ́n mọ̀ ọ́n.
wọ́n mọ̀. Níbi ká máa gbọ̀n lé nǹkan tí àwọn bàbá wa tẹ́lẹ̀ tí wọ́n gbọ́ fíkíù yìí, tí wọ́n ń lọ, àní tẹ̀lé yẹn.
Gbogbo táwọn bàbá wa tí wọ́n ti lọ tí wọ́n gbọ́ fíkú yé, gbogbo tí wọ́n sọ àní tẹ̀lé yẹn.
Gbogbo àwọn tẹ́ ń wí yìí, ìwọ gbé bá Kitabul Izziya, gbé ilé wọn lọ́wọ́.
Àwọn táwọn yìí kìtàbọ̀ ní sí àtẹ́tẹ́síra fíkíù táwọn tó mọ́ríkàsì bí gbélé wọn lọ́wọ́ ní wọ́n tún fún ẹ.
Kó tó àti kí Markaz tiẹ̀ tó dé, wọ́n ti ń lo àwọn tírà yìí.
Tí mọ́ríkàsì tó dé, wọ́n ti ń lo àwọn tíra wọ̀nyí.
Àṣìmáwí, Láàlàrí,
Àṣìmáwí, Lálàrí,
Jawairu Ìkìlìl.
Jàwáìrù ní
Ìkìlílì.
Ìwọ gbọ́rí ní ara táwọn inú ni.
Kásárù.
Mukhtasar.
Mọ̀tásọ̀.
Gbogbo àwọn kìíní yìí, àpáàtì.
Gbogbo àwọn tíra wọ̀nyí apátì.
Fíkíù dẹ̀lílì ni ẹgbẹ́ fún kan nú wọn.
Gbogbo tíra tí bàbá dárúkọ ẹgbẹ́ fún wọn ní wọn ni ó tún fún yín kó ṣàlàyé ẹ̀.
Yóò máa tẹ̀sẹ̀ bọ́sẹ̀.
Yóò máa tẹsẹ̀ bọ́ tẹ̀lé.
Lajnatul Ifta.
Lajinatul Ifta.
Láyé láti ìta.
Ìfútáyì.
Ìtaàyè.
Lajnatul Ifta ní Nàìjíríà ń bí pẹ̀lú mufti Nàìjíríà. Wọ́n gbé kìíní kan dé, kíbúlà kò kọjú sójú kíbúlà, gbogbo mọ́ṣáláṣí tàbí àwọn kan dé bí inú àwẹ̀, àbí inú àwẹ̀ tí ẹ̀kọ́ wọ́n dé bí lásìkò kan. Ẹ̀bá ní ibi ta kọjú sí ò kọjú sí kíbúlà. Àbánikan dá ló òun lórí wọn, wọ́n bá ń kọjú sí bòmí.
Wọ́n dé, wọ́n sọ pé ìta kọjú sí ilé kìí ṣe kíbílà. Jẹ́ ká kọjú sí ibòmíì.
Wà láàlí àìgbọ́ fíkíù yé ni.
Bẹ́ẹ̀ sì ni àìgbọ́ fíkìú yé ni.
Fíkíù ti yanjú gbogbo ẹ̀.
Fíkìú ti yanjú gbogbo ẹ̀.
Kọ́mpásì tẹ́ ń gbé kiri,
Kọ́mpásì tẹ́ ń gbé kiri.
kọ́mpásì kọ́lá nẹ́bí ló fi mọ kíbla.
Kọ́mpásì kọ́ ni ànábì fi mọ kíbla.
Ẹ̀bá ní fíkíù dẹ̀lìl, ṣé kọ́mpásì yẹn lànẹ́bí fi mọ̀?
Ṣé kọ́mpásì yẹn lànábì fi mọ̀ ọ́n?
Ah, ok. Kò ní rí bẹ́ẹ̀, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ ṣàlàyé bí fíkíù ṣe rí fún wọn. Níjọ́ náà, èmi àti mufti Yorùbá ti Lajna, èmi pẹ̀lú ẹ̀ láìjọ lọ sí Àbújá. Kí ni mú ọ̀tọ̀ ní ainul kibla,
Ọ̀tọ̀ ni àìnà kíbla.
ọ̀tọ̀ ní jihatul kibla.
Ọ̀tọ̀ ni jihadu kíbla.
Gbogbo ẹni tí ó bá ti sínú Kàábà mọ́, kódà tó bá pé Mákà ló wà,
Gbogbo ẹni tí ò bá ti sínú Kàábà náà, kódà kó jẹ́ pé Mákà ló wà,
kò lè kọjú sí ainul kibla.
kò lè kọjú sí àìnà kíbla.
Ẹ dákun, ṣé ń gbọ́ mi? Kò lè kọjú sí ainul jihatul kibla ni ó kọjú sí. Kódà tó bá wà nù Kàábà,
Kódà tó bá wà nù Kàábà,
sọ kíblà fún mi bẹ̀.
sọ kíbla fún wa bẹ́ẹ̀ tó wà nù Kàábà sọ. Allahu Akbar.
Sọ bí tí wọ́n kọjú sí.
Sọ bí tí wọ́n kọjú sínú Kàábà, tó bá ti lọ Mọ́kà ní owó ìgbé àpapọ̀ ọ̀tún àpapọ̀ ọ̀sẹ̀ àti iwájú àtẹ̀yìn gbogbo ẹ̀ gbogbo èèyàn kọjú sí wá sọ bí tó jẹ́ kíbla tó lọ́bẹ̀ fún wa bẹ́ẹ̀.
Ainul kibla nìyẹn.
Àìnà kíbla nìyẹn.
Inú Mọ́kà òun tó bá ti jáde nínú haram,
Tó bá ti jáde nínú haram,
tó bọ́ sí agbègbè ìlú, láàrin ìlú,
tó bọ́ sí àárín ìlú,
o lè kọjú sí ainul kibla mọ́.
O ò lè kọjú sí àìnà kíbla mọ́.
Jihatul kibla ló kàn.
Jíàtù kíbla ló kàn tó kọjú sí.
Agbègbè ẹ̀.
Agbègbè ẹ̀.
Ó ní wà ainama tuwallu fasamma wajhullah
نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون.
fawallu wajhakum shatrahu
وحيث ما كنتم فولوا وجوهكم شطره.
wa haythuma kuntum, ibi tẹ́ bá wà,
Ibi yóò tẹ́ bá wà,
fawallu wujuhakum shatrahu,
فولوا وجوهكم شطره.
ẹ wá ọ̀nà agbègbè
ẹ̀wọ́ ọ̀nà agbègbè kíbla, ibẹ̀ ní kẹ́ ẹ kọjú sí.
ibẹ̀ ni ẹ kọjú sí. Kọ̀yé ọkà ìgbàtà Nábì kúrò Mákà,
الله عليه وسلم.
tánàbì dé Mẹ̀dínà, áyà tó tẹ̀lé rẹ̀ o.
Fawallu wujuhakum shatrahu. Lànàbì fi rí pé ní kíbùlà wọ́n máa bọ́ sí janubu yẹn, bayna janubi sharki wa bayna janubi garbi. Wọ́n ma hadith yẹn ni. Láàrin South West sí South East, ibẹ̀ ní kíbùlà wà. Ṣé compass lànábì ló fi wá ń jọ náà? Fawallu wujuhakum shatrahu.
وحيث ما كنتم فولوا وجوهكم شطره.
Ọlọ́run ló wá mọ iye mọ́ṣáláṣí tí wọ́n ti yọ gbóngbó tì.
Ọlọ́run ló mọ iye mọ́ṣáláṣí tí wọ́n ti yẹ gbogbo tì.
Tí wọ́n dé ẹyẹ wo.
Ẹ wo kò kọjú sí kíbúlà.
Táwọn èèyàn tẹ̀lé wọn.
Táwọn èèyàn tẹ̀lé wọn.
Ṣáṣẹ̀ fẹ́ ká sú áyà yìí lọ́dún yìí ni.
Ṣáṣẹ̀fẹ́ ka ayà yìí lọ́dún yìí.
Tó bá dọdún tó ń bọ̀, á tún kà, á bọ́ síbòmí, á tún kà. Èyí tá a kà, níbo la gbọ́yé sí?
Èyí tá a kà kó la gbọ́yé sí.
Ẹlòmí ó dẹ̀, ah, kí ló tún fẹ́ wí? Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam. Ṣe bí áyà yìí, ẹbọ́n òun ló ké ní àná, òun náà ké ní jẹta, òun náà ó ìgbọ́ yé.
Ó tí gbọ́ yé.
Kò ìwúlò lára ẹ̀.
Kò tí wúlò lára ẹ̀.
A sì fẹ́ kó wúlò.
A sì fẹ́ kó wúlò.
Kìí ṣe ká lọ ẹ̀yìn ká ka áyà kan lè ní, ká bọ́ sọ́la, ká tún mú áyà míì, ká bọ́ sọ́, ìyẹn ló ń jẹ́ tafsir. Afala yatadabbaruna al-Qur'ana am ala qulubin aqfaluha.
أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها.
Ọlọ́run iṣẹ́ ni ronú sí Al-Qur'ani ni. Am ala qulubin aqfaluha. Àbí èdídí kan ó ti dí ọkàn. Èdídí yẹn, kédídí máa dí wa lọ́kàn. Òun la ṣe ń lò lọ́dún sẹ́ ọdún yìí.
Lọ́dún iṣẹ́.
Kí la fẹ́ mú jáde?
Kí la fẹ́ mú jáde? Kéde ní má di wa lọ́kàn la ṣe ṣe repetition ẹ̀ bí ẹ ṣá máa wí, ẹ máa wí àyà mi.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Èyí tá bá kà,
يا أيها الذين آمنوا.
Al-Qur'ani tá bá kà, torí pé ṣáhru Ramadana alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin minal huda wal furqan faman shahida minkum, má ti lọ́bẹ̀. Ìbádà, ìjọsìn, òun nínú ṣáhru Ramadani kìí ṣe iye Kùránì tó parí,
Kìí ṣe iye Kùránì tó parí, tó bẹ̀rẹ̀ láti Fátíà títí dé Nas.
tó bẹ̀rẹ̀ láti Fátíà títí dé Nas, ìyẹn kọ́ ló, kódà ìyẹn kọ́ lálùkùránì wí.
Ìyẹn kọ́ lálùkùránì wí.
Mélòó ló kà ń bẹ̀? Bójáyà kan ṣo péré ló kà,
Bó jẹ́ àyà kan ṣo péré ló kà,
jẹ́ ó yí ẹ, ha sórí,
jẹ́ ó yí ẹ, ha sórí,
kó sì máa lò,
kó sì máa lò ó.
yóò ní nǹkan tí ó ṣe nínú ìgbésí ayé ẹ̀.
Yóò ní nǹkan tí ó ṣe nínú ìgbésí ayé rẹ̀.
Kó tún wá mú mi bẹ́ẹ̀, kó tún ha, kó tún wá mú mi bẹ́ẹ̀, kó tún ha.
Kó tún wá mú mi bẹ́ẹ̀, kó tún ha, kó tún mú mi bẹ́ẹ̀, Kó tún ha.
Kìí ṣe híhá gbogbo Kùránì sórí.
Kìí ṣe híhá gbogbo Kùránì sórí.
Nígbàtà wà lè kí ó, àwọn èèyàn kan sọ pé mọ́rkàsí wọn ṣe tàfíìsùl Kùránì, wọn ṣe tàfíìsùl Kùránì fún wa. Àmọ́ àgbọ́yé tá ń gbọ́yé nínú ìtàkì òun là ń lò yìí. Ọ̀tọ̀láka ayatul ahkam, ibadat, zakat, sawm, hajj, aya tó lọ mọ́ gbogbo yẹn, òun là ń kọ́, là ń kà. Àmọ́ ó gbọ́dọ̀ mọ̀ tàbáraka wálẹ̀. Tó bá wá dé tó yìí, kò ń ṣe pọ̀ gbogbo Kùránì sórí, ahkam lókù. Ìyẹn ni wọ́n fi ní gbígbékúgbé lé wa lọ́wọ́.
Ìyẹn ni wọ́n fi ní gbègbèkúgbè lé wa lọ́wọ́.
Láàfin ní gbàgbàkúgbà.
Láàfin ní gba ìgbàkúgbà.
Mo ń mú àwọn ọ̀rọ̀ mi wá, mo ti mú wá ní àwẹ̀ yìí náà, a ti sọ ọ́ rí.
A ti sọ ọ́ rí.
Kò yé ọ̀pọ̀lọpọ̀ tí mo ń wí. Kò yé wọn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí bàbá wa ń wí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò yé wọn.
Èmi ó máa rìpíìtì ẹ o.
Bàbá wa máa rìpíìtì ẹ̀.
Títí.
Títí.
Sayazkuruni qawmi idha jadda jidduhum wa fil laylati dhulma'i yuftaqadu al-badru.
سيذكرني
قومي إذا جد جدهم وفي ليلة الظلماء يفتقد البدر.
Idha jadda jadduhum. Idha jadda jidduhum.
Méjèèjì ni.
Akramakumullah.
Wà fi layla, ńgbàtán wàhálà bá bò wọ́n dárú, wọ́n rántí mi.
إذا جد جده.
Wà fi laylati
ليلة
tó tí alẹ́ bá lẹ́ tí ó sóṣù pàntà lámàá rán sí pé a kò mà kò sóṣù pàntà. Mẹ́mbá ní ẹ̀yìn kílẹ̀ ń pè Abubakar kọ́ ló wà nú kòtò pẹ̀lá Ànábì. Wọ́n dẹ̀ tún sì ń sọ o.
Àbáwá yìí tẹnu mọ́ pé Abubakar pẹ̀lú ànábì kan ló wà ní kòtò.
Abubakar kọ́.
Abubakar kọ́.
Ríwáyà tí ó wá lórí ẹ̀
Ìwáyà tó wá lórí ẹ̀ nínú hadith
nínú hadith méjì ni.
Méjì ni.
Ìkan l'Abubakar ti wà Mẹ̀dínà.
Ìkan ní Abubakar ti wà ní Madina.
Ìkan ní ò sí Mẹ̀dínà.
Ìkan ní ò sí Madina.
Ó wà Mẹ́kà.
Ó wà Mọ́kà.
Òun ló wà lọ́wọ́ yín.
Òun ló wà lọ́wọ́ yín.
Èwo ní ká dìmú?
Èwo ni ká dì mú?
Hadith sí ní méjèèjì.
Hadith ní méjèèjì.
Ṣádìísì ní ká dìmú?
Hadith ní ká dì mú.
Dẹ̀lílù Ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Òun pẹ̀lú ẹ̀ ní kìí sì ṣe kèfèrí, kìí ṣe mùsùlùmí. Kìí ṣe mùsùlùmí. Àwọn èèyàn fẹ́ ṣe kí mo kàn ń wò wọn ni. Abubakar pẹ̀lú Ànábì ò jáde lóru ọjọ́ yẹn. Abubakar pẹ̀lú àbí Ànábì pẹ̀lú dẹ̀lílù ẹ̀ ni wọ́n jáde, kódà wọn àjíjọ jáde. Ànábì pàdé ẹ̀ lọ́nà ni. Ànábì ó sì dé Mẹ̀dínà rí. Ṣábubakar máa ń lọ Mẹ̀dínà ni? Tó fi já sí pé Abubakar pẹ̀lú ẹ̀ ni wọ́n jíjọ dìde ńlé. Tó bá ti ka nǹkan ọ̀tọ̀ ní fáàmù.
Ọ̀tọ̀ ní kéèyàn gbọ́ nǹkan yé.
Ọlọ́run máa ń bùn ẹni tó bá wùn ni.
Ọlọ́run máa ń fún ẹni tó bá wù ní.
Ó lè ká wúrúrúrú, but fáàmù yẹn ìjọ ní?
Ǹjẹ́ ó ní àgbọ́yé nì?
So fáàmù yẹn mi ná lọ́run, gbogbo nǹkan lọ́lọ́run fún mi o. Àmọ́ ó dá mi lójú pé fáàmù yẹn inú ẹ̀bùn tọ́lọ́run fún mi ni.
Àgbọ́yé nǹkan nínú ẹ̀bùn tọ́lọ́run fún bàbá wa ni. Tí wọ́n bá ti gbọ́yé lò tí gbọ́yé.
Ṣánẹ́bí pẹ̀lú Abubakar ló wọ Mẹ̀dínà?
Tí Ànábì pẹ̀lú Abubakar náà wọ Màdínà.
Tí gbogbo àwọn mùsùlùmí Àwọn Muhajiri àti Ansar wọ́n fi ń ṣe tọ́lá albadru alayna min thaniyatil wada'i wajaba shukru alayna ma da'a lillahi da'i.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ودعا لله داعي. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داعي.
Àwọn tó lọ pàdé, tó lọ dúró tó ń retí pé Ànábì fẹ́ dé, ó fẹ́ dé. Ṣáwọn ni wọ́n sọ wípé Abubakar tẹ̀lé?
Òsì ní mọ́rí àbá ń bí kùn mọ́.
Wọ́n sọ pé marhaba bikuma. Torí marhaba bikuma yẹn, ẹ̀yin méjèèjì. Marhaban bikuma, ẹ̀yin méjèèjì yẹn. Marhaban bika, ìwọ nìkan nìyẹn.
Khayra
Ya khayra da'in. Ìwọ tó lóore jù nínú ẹni tó ń pèpè. Ṣé fíkíwù dẹ̀lìlì nìyẹn? Mo bèèrè pé ṣé fíkíwù dẹ̀lìlì ló ń sọ yẹn fún wa ni? So, ìyẹn bẹ́ẹ̀. Ìgbà tá Ànábì dé Mẹ̀dínà ẹ̀,
عليه وسلم.
wọ́n ní khallu sabila naqa. Eléyìí wípé dé sílé mi, tọ̀hún wípé dé sílé mi, eléyìí wípé dé sílé mi. Wọ́n ní àà.
خلوا سبيل الناقة فإنها مأمورة.
Ẹ fi ràkúnmí lẹ̀ kó lọ bí tó bá fẹ́ lọ. Fa innaha ma'mura. Ẹni tá pa láṣẹ ni.
Àṣẹ Ọlọ́run ní tẹ̀lé.
Àṣẹ Ọlọ́run ni ó tẹ̀lé. Aynama tabruku naqa.
Fadhaka al-makan.
Fadhaka,
Al-makan.
Ibi tó bá kúnlẹ̀ sí, tí ràkúnmí bá kúnlẹ̀ sí, ibẹ̀ láàyè tó fẹ́ lò. Ẹni tó jẹ́ dẹ̀lílù ẹ̀ tó mú rìn, ṣe gbọ́rù ẹ̀ mọ́ bá láti bẹ̀?
Ẹnìkan bú ẹ̀.
Ó ti mú dé Mẹ̀dínà. Ó dé ní. Nígbàtá Ànábì dé Mẹ̀dínà ẹ̀, tí gbogbo kálukú, "Ah, marhaban bika, marhaban bika." Tánàbí bọ́ọ̀lẹ̀ lórí ràkúnmí. Ààyè tí ràkúnmí tó balẹ̀ sí, ilé tani?
balẹ̀ sí,
Kò balẹ̀ sílé ẹnikẹ́ni. Bí ààtàn níbẹ̀. Tí wọ́n ń so ẹran mọ́ tẹ́ran ń jẹ tó ń ṣe síbẹ̀. Wọ́n wá ní, Ànábì wá ní, sáwí mú fi ibí yìí, ẹ pè àwọn tó ní wá. Òun ò ní ilé òun kan wípé kẹ́ní kan, mo fẹ́ san owó ẹ̀ ni.
Gbà nípa.
Kò gbà nípa. Kò sọ pé tọ́lọ́run la fẹ́ fi ṣe.
Ó ní sàwìmúni fi, èló náà fẹ́ gbà? Ìwọ tó lánàbí ń ó jẹ gbèsè kú ni.
Wọ́n tó ní ànábì jẹ gbèsè kú ni.
Ní Mẹ̀dínà yẹn.
Ní Màdínà yẹn.
Ó ṣe ń sọ wípé sáwìmúni fi,
Ẹ sọ yìí ẹ̀ fún mi.
ẹ sọ yí ẹ̀.
Ẹ sọ iye ẹ̀ fún mi, àwọn olómi bí yìí, ẹ sọ iye ẹ̀ fún mi, èló ni wọ́n fẹ́ tà á?
Àwọn ọmọ òrukàn kan ló ní.
Àwọn ọmọ òrukàn kan ló ní.
Ànábì bá wọn dúnadúrà ni.
Ànábì bá wọn dúnàdúrà ni.
Ó sì kó owó fún wọn.
Ó sì kó owó fún wọn.
Ṣábùbákìrì ló sanwó yẹn jọ náà tó lóun ló lówó.
Sábàkì ló sanwó náà jọ náà, tó ló lówó sóun ló sanwó jọ náà, tó wá sí wọ́n jọ dé Mọ́kà jọ náà ni, wọ́n jọ dé Mọ̀dínà jọ náà ni.
Òun ló ṣàrà Bilal ní oko ẹrú.
Òun ló ṣàrà Bílálì ní oko ẹrú.
Sẹ́gbàrá àjíjọ dé Mẹ̀dínà jọ náà tọ́rọ̀ di sẹ́wì mú ní fi, ṣóun ló kówó lẹ̀?
Sóun ló kówó lẹ̀.
Odidi kan.
Odi kan nìyẹn pé òye sí.
Máa lọ mú bọ̀ mọ́ ní mi ò kọ wípé ànábì orin, àgbọ́yé ni.
Àgbọ́yé ni.
Tó o bá gbọ́yé, problem ẹnìyẹn.
Tó o bá gbọ́yé, Wàhálà tiẹ̀ nìyẹn.
Lágbájá báyìí kọ́ ló bá nẹ́bí rìn.
Lágbájá báyìí kọ́ ló bá nẹ́bí rìn.
Bone of contention yẹn.
Bone of contention nìyẹn.
حياك الله.
Ẹ máa sọ pé ànẹ́bí òrìn ni.
Ṣé bàbá sọ pé ànábì òrìn ni?
Kò dé Mẹ̀dínà ni.
Ṣé kò dé Mọ̀dínà ni? Ṣé bàbá tako ni?
Ma balu haula'il qawm la yakaduna yafqahuna haditha.
Ló ṣe yé èèyàn tẹ̀sí ẹgbọ́rọ̀ yìí.
Ó wá ìyẹn dúró bẹ̀rẹ̀. Mo wá ní àti pé gáàrù gáàrù thawr kìí ṣe Abubakar ní aláǹtakùn òsì takùn dí.
Aláǹtakùn òsì takùn bí.
Aláǹtakùn ò takùn dí.
Aláǹtakùn kò takùn bí.
Kò àdàbà òyí ẹyin síbẹ̀.
Àdàbà kankan ò sì yé ẹyin síbẹ̀. Débi táwa sọ pé ilé tí ló yé. Tó làákàyè
Ó dẹ̀ tẹ́lá káyẹ kalẹ̀.
Kò tẹ́ làákàyè kalẹ̀.
Ẹn tí wọ́n bá ń wí ní kó, ẹn tí wọ́n bá ń wí sẹ́.
Èyí tí wọ́n bá ń wí.
Wá ìmọ̀ síwájú.
Sẹ́ kó gbọ́ yé, kó mọ̀ yàtọ̀ láàrin irú àti ìwù, kó yé dàpọ̀ mọ́ra wọn.
Ẹn tó jọ aláǹtakùn tó jọ àdàbà.
Ohun tó jọ aláǹtakùn tó jọ àdàbà.
Mo wá mú Felix Nola. Mo mú wá.
Felix Nola, bàbá wa mú wá.
Felix Nola yìí, òun ni aláǹtakùn wà ń bẹ̀.
Felix Nola yìí ni aláǹtakùn wà ń bẹ̀.
Òun ni àdàbà wà ń bẹ̀.
Òun ni àdàbà wà ń bẹ̀.
Christians ni.
Christian dẹ̀ ni.
Ọ̀gbọ́.
حياك الله.
Ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ 500 sana.
Kó tó dí pọ́n bá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
500 sana, 500 ọdún.
500 years back ló ti ṣẹlẹ̀ kó tó di pé wọ́n bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Jẹ́ ti gbọ́ dáadáa o.
Lẹ́tí gbọ́ dáadáa.
Wọ́n á ní tá bá fẹ́ fi wéra wọn, kí ló burú wípé Al-Qur'an fi naba'u man qablakum, fi naba'u man qablakum wa khabaru ma ba'dakum wa hukmu ma bainakum. Al-Qur'ani bá sọ tó wáyé pé òun la mú wá wípé in lam tansuruhu
وقد نصره الله.
Iltifatu nìyẹn min al-ghaib ila al-hadir. In lam tansuruhu
وقد نصره الله.
Faqad nasarahu Allahu idh akhrajahu.
كفروا ثاني اثنين.
Káàsì tú àyà yẹn síbẹ̀. Alkùránì ó dúró, yóò máa sọ̀rọ̀ àwọn tó ti ṣáájú wa.
Àlùkùránì yóò dúró, yóò máa sọ̀rọ̀ àwọn tó ti ṣáájú wa.
Tabátú sí lọ́nà kejì, lẹ́gbẹ̀ẹ́ kejì,
Tá a bá fi lẹ́gbẹ̀ẹ́ kejì,
yóò máa sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Yóò máa sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Wa hukmu ma bainakum, ìdájọ́ tó bá wà láàrin, Alkùránì ó máa sọ.
Ìdájọ́ tó bá wà láàrin yín, Ọlọ́run Àlùkùránì yóò máa sọ.
Alkùránì ni mo pọ́nlé.
Àlùkùránì ni bàbá pọ́nlé.
Kẹwàá tú sí pé àmì kẹwàá máa sọ pé ó ibìkan ṣó tó ṣe kí ọ̀rọ̀ sin l'Alkùránì sọ, kò sọ̀rọ̀ míì. Ṣé yẹn ló pọ́n Alkùránì lé àbí wò? Bóyá nǹkan tí mo wí ti yé.
أكرمكم الله.
Ẹ jẹ́ ó yé wọn. Ó tún dé o, ó tún dé o, yóò tún sọ ìmí o, yóò tún ṣe kíní. Jẹ́ ń sọ mí, ìmí tí mo fẹ́ sọ yẹn o ìgbọ́, farabalẹ̀ kó gbọ́.
Èyí tí bàbá fẹ́ sọ yẹn ò tí ì gbọ́, farabalẹ̀ kó gbọ́, kó gbálàyé ẹ̀.
Torí ẹlòmí ò máa yìí o.
Ẹlòmíì ò mọ àyè yìí.
Ẹlòmí dẹ̀ mọ́, ó fẹ́ máa parọ́.
Ẹlòmíì dẹ̀ mọ àyè yìí dáadáa, ó fẹ́ máa parọ́.
Ààyè yìí o tí tẹ́kọ̀ọ́ ẹ àti nǹkan tó kà tí ò bá ti tayọ primary,
Tẹ́kọ̀ọ́ ẹ̀ àti tó kà tí ò bá tí tayọ primary level,
ó lè gbọ́ yé.
O lè gbọ́ yé.
Ó lè gbọ́ nǹkan tí mò ń sọ yìí o.
O lè gbọ́ nǹkan tí bàbá sọ yé.
Bó ṣe wà nìyẹn.
Bó ti ṣe wà nìyẹn.
يا
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Àwọn nǹkan tá ń wí kìí ṣe pé èyí tí mo ń sọ nísìn mubariratu ni mo wá. Má gbọ́ mi yé.
Ṣàwíjàre.
Kìí ṣàwíjàre.
Kì í ṣe àwíjàre ní gbogbo tí bàbá sọ wọ̀nyí.
Kìí ṣe pé ó fẹ́ ó wá bí tó. Ara àwọn tá ń wí nìyẹn bí tẹ̀fsíìrì tá ń jókòó, because gbogbo ẹ̀ ò lè rí sọ́ntán. Tẹ̀fsíìrì oṣù kan ò lè ká. Tó bá ti wá báyẹn, nǹkan ẹnu wọn bá nǹkan tó bá wá, ó ní wàá sọ, wàá máa lọ. Lèyàn wá ń rí pé nǹkan téèyàn ń sọ yẹn kò yé wọn. Kò yé àwọn èèyàn. Mi ò sọ pé ṣáàtì mọ̀ pé mo mọ̀, ìyẹn kọ́ ni mo ń sọ. Bóhun ẹ̀ kò sọ pé lódo ni, bóhun ẹ̀ kò sọ pé kò mọ̀ kan ish, tí mi ò bá mọ̀ kan. Tí mi ò bá mọ̀.
Tó bá ní bàbá ò mọ̀ lẹ́nu rẹ̀.
Owó ya káyà.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
In tó ń ṣe àwátá kíw,
Ohun tó ń ṣe àwa tá a kéwú,
nǹkan méjì ni.
Nǹkan méjì ni.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kàkíw yẹn jẹ́ kó kán mọ̀ pé o mọ̀ ju ẹni kejì lọ.
Inú àwọn tó dà wá láàmú àwa tá a kéwú ni pé ká kéwú yẹn ká máa wá fi hàn yín pé káwọn èèyàn máa ń pé wọ́n mọ jẹ́ ní kejì lọ.
Ṣọ̀pọ̀ wá ní sí àǹfààní kéwú yẹn, in tí kéwú gbọdọ̀ ṣe fúnyàn ẹ̀ ní rí lára ẹ̀.
Èyí tí kéwú wá gbọdọ̀ ṣe fún yàn ẹ̀ wá níbi lára ẹ̀. Torí ti ń bẹ lára ẹ̀ ní pé mọ́ṣáà rí pé mo mọ̀ ọ́ jùlọ.
Ẹlẹ́ẹ̀kejì,
Ẹlẹ́ẹ̀kejì,
ṣáàtì wọ jámíà,
ṣáàtì wọ jámíà, kó wọ yunifásitì,
kó gba BA, Masters,
kó gba BA, kó gba master, PhD Nídìí kéwú yẹn.
PhD nídìí kéwú yẹn. But kí ni PhD ń jẹ́?
Kí wá ní PhD, kí ló ń jẹ́?
Lára ẹ̀.
Kí ló ń jẹ́?
Kí ló ń jẹ́ PhD yẹn? Kí ló ń jẹ́?
Kí ló ń jẹ́ PhD?
Kí ló ń jẹ́ PhD?
Doctor of Philosophy.
Doctor of Philosophy.
Òun ni PhD.
Ó ní PhD.
Doctor of Philosophy yẹn, òun lọ́lọ́run parí sára àwọn ànẹ́bì
Doctor of Philosophy yẹn lọ́lọ́run parí sára àwọn ànábì kọ́lọ́run tó gbé wọn dìde.
kó tó gbé wọn dìde. Walladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi, ẹni ni wa yuzakkihim
ويعلمهم الكتاب
wal hikma, wal hikma.
Allahu Akbar.
Kó kọ́ wọn ní wisdom.
Ó kọ́ wọn ní ọgbọ́n, òye, làákàyè.
Wisdom yẹn ni philosophy.
Wisdom ni philosophy.
Philosophy yẹn ni ga in tó ga jù ní iṣẹ́ tọ́lọ́run gbé fáwọn ànẹ́bì.
Philosophy yẹn níṣẹ́ tó ga jù ní iṣẹ́ tí Ọlọ́run gbé fún àwọn ànábì.
Ọlọ́run ò rán òmùgọ̀ kan níṣẹ́.
Ọlọ́run ọ̀rọ̀ òmùgọ̀ kò rán níṣẹ́.
Kò ránṣẹ́ o.
Kò rán òmùgọ̀ níṣẹ́.
Ọmọ lọlé lọ gbèsè wá kọ́.
Ọmọ lọ lé lọ gbèsè wá, Ọlọ́run ránṣẹ́.
Ọkẹ́ ṣàlàyé ẹ̀ fún mi. Bóyá lọ ọmọ lọlé lọ gbèsè wá, Ọlọ́run ránṣẹ́.
Ṣàlàyé fún wa bá pé lọ lé lọ gbèsè wá bí Ọlọ́run ránṣẹ́, ṣàlàyé ẹ̀.
Nígbà tí Musa
Nígbà tí ànábì Mùsá
bẹ̀rẹ̀ lórí Ànábì Ibrahim.
Látòrí Ànábì Ibrahim, bẹ̀rẹ̀ látòrí ẹ̀.
Ó ní òun pẹ̀lú Nàmúrúzù ńgbà tó bá jiyàn pé Ọlọ́run tó rán òun iṣẹ́, Ọlọ́run báyìí ni, báyìí ni, yuhyil mauta.
يحيي ويميت.
Yuhyi wa yumit. Ìyí máa pààyàn, yìí máa jíyàn ni.
قال أنا أحيي وأميت.
Wọ́n ní, àà ṣé ìtò wí nìyẹn, èmi gan mo lè pààyàn kí n jí. Nàmúrúzù sọ bẹ́ẹ̀ fún wọ́n ní, à ok, fi ti ẹ hàn mí. Wọ́n ní kan lọ máwọn èèyàn méjì wá, ẹ pa ilé, ẹ fi ilé ilẹ̀ kó máa lọ. Ibrahim ò délé kó máa lọ rò pé ah, irú
Ọ̀dà
ọ̀dà tó bá pa ilé tó jí ilé tó lóye.
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق.
Ibrahim á sọ fún Ọlọ́run ló ń mú oòrùn jáde láti bùyọ oòrùn.
فأت بها من المغرب.
Ìwọ wá pàṣẹ fún oòrùn yẹn ní ìsinmi pé jáde ní ibùwọ̀ oòrùn.
فبهت الذي كفر.
Lọ́wọ́ ẹ̀ bá bọ́lẹ̀. Kò sọmọ lọlé lọ gbèsè wá.
ọgbọ́n
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, nítorí àsìkò mi ò fẹ́ lò ju wákàtí kan lọ. Àdéhùn tí mo sì ti bá ń ṣe ni ìjókòó tí mo bá fẹ́ jókòó wákàtí kan náà ni. Alhamdulillah.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ayyaman ayyaman ma'dudatin.
أياما
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر